Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ jàre, ẹ káàbọ̀ sórí ètò Alábàárò Mi.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Ẹ sà.
Yes ma.
Ohun tí mo bá wá síbí ni wípé ọ̀dọ̀ màámi làwọn ọmọ mi ń gbé tẹ́lẹ̀. Nígbà wọn ìkan burú nínú wọn, wọ́n wá ní kí n wá mú un. Mo wá ní tí n bá mẹ́yọ kan, àwọn tó kù ṣẹ́yọ kan yẹn nìkan ní mọ̀ fi sí inú ilé tí màá ní mò ń travel. So wọ́n wá ní mo ní ìfẹ́ kan káwọn tó kù náà torí mi lédò, wọ́n ní kí n kó wọn. Mo bá kó wọn, ká ní mo mọ̀ ìní káwọn ọmọ mi ń fi wọ́n lẹ̀ torí gbèsè ayé àwọn ọmọ nísìn wọ́n polúkúrú musu rẹ̀. Méjì nínú wọn, ìkan mu kólò, ìkan mọtí. Lójijì ni wọ́n yí padà o. Àwọn ọmọ títí ń ṣe é fún mi, wọ́n kàn yí padà lẹ́ẹ̀kan náà ni. Èyí tó bá mọtímọtí yóò fẹ́ yóò bọ̀ra hóhò ni. Èyí tó mu kólò, bí n bá sọ̀rọ̀, àwọn méjèèjì ó mọ̀ gbé mi ṣépè ní wọ́n á ní àjẹ́ ni mí. Nígbà ó yá, àwọn méjì tó kù tán jẹ́ gbọ̀n níwájú, kò sí nǹkan kan, àwọn náà máa ní mọ́ ìmì, kò mọ̀ sí nǹkan kan lọ́wọ́ àwọn. Bó lọ̀rọ̀ yìí ṣe wá lọ báyìí, nítòsí ẹ̀wà tún wá ká mi lára jù ní pé tó jákọ̀ bí mi wá pè mí níjẹrin. Ó ní mọ́ ìmì, ó ní tí ọ̀tá òun bá kú o, ẹ mọ̀ kọ́ ọmọ òun fún yàn kankan o, ẹ̀yin ni ká ẹ kó ọ̀dọ̀ torí gbèsè ayé òun sùn, òun ṣiṣẹ́ ṣiṣẹ́ kò jọra wọn. Èmi ìyá náà ní fòníkúfọ̀láǹde ni mí látijọ́ mo ti káwọn ọmọ mi. Ẹlẹ́ẹ̀kejì ní wọ́n mú mi látòkè, wọ́n já mi wálẹ̀. Mi ò ní nǹkan kan mọ́, gbogbo nǹkan mi ni mo ti tà pátápátá lórí àwọn ọmọ mi. Nígbà mo wá lọ ibìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹnìyẹn ní màá ná 200,000. Mo ló dà, mo bá bú ẹkún, ló bá ní mọ́mì kí ló dé? Mo ní ilẹ̀ àfùlòkù lọ́wọ́ mi láyé lọ́run. Mo ní màá wá lọ wáyàn tí ó rà. Ẹni wá ní ẹ lọ tà á, àwọn ọmọ yìí ó padà ṣètọ́jú bẹ́ẹ̀ lọ fún yín. Mo ní mo fara mọ́. Mo wá ní àáfàá kan, mo wá pe àáfàá mi, mo ní nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Àáfàá ní màmá yín tí mo ní ẹ bẹ̀ yín níjọ́ kìíní àná, ṣé ẹ bẹ̀ wọ́n? Mo ní mo bẹ̀ wọ́n, mi sì torí ẹ̀ yí wà mí padà sí wọn. Ngbò wá gèjì ẹ̀mí mi, mo wá pè, mo ní màámi, ó lè di lọ́la kẹ́ ẹ má bà mí o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ò. Náà bá gbéra wá láàárọ̀ ọjọ́ kejì. Ńgbà wọn gbéra wá, wọn bá jókòó, náà bá nírú ọ̀rọ̀ wo ni mo bá wọn sọ lánàá? Mo lẹ́mìí mi ti pin. Mo lẹ́yìn náà wò ó, ṣé mo ṣayé wà ní ọmọ méjì lẹ́ẹ̀kan náà, àwọn méjì tó kù kò sí nǹkan kan. Èmi ìyá gangan, ẹja mi látòkè wálẹ̀, kó wá síbi tí mo dé láyé yìí. Wọ́n mọ̀ sọ fún mi páwọn àgbà ní bẹ́ńdì ọ̀rọ̀ mi àtàwọn ọmọ mi pé ìyá mi náà fi ń jẹ àwọn ọmọ mi. Mo ní ìwà mọ tí mo ṣe. Náà bá ní o ò mọ tó o ṣe, àbí o ò mọ tó o ṣe, ìyún ti ẹ̀kọ́ lọ́rọ̀ sórí tí wọ́n ní wọ́n ń wá wọn ò rí òun ń làwọn ń wò yìí, mo ò rí.
Kí wọ́n ní wọ́n ń wọ́ ọmọ yín kan, wọn ò rí ní táìmù yẹn.
Wọ́n pè mí níbi tó wà wípé àwọn ò rí o, pé ó kàn déédéé bọ́ra lẹ̀, ó ń da gbóngbánù, ó ń ṣe gbóǹṣàwò. Mo bá gbéra, ó dibi tó wà, àárí níjọ́ kejì ìjọ́ tí mo débẹ̀, ọ̀nà kéèyàn rìn láti Ìbàdàn dé Ìlọrin lẹ́nìkan ti bá ń dá dúró pé dúró ń bẹ̀, níbo ló ń lọ ní hòhò ọmọlúàbí náà bá bá mú un mọ́lẹ̀.
Màmá ní wọn ó èyí tó ní wọ́n ń wá wọn ò rí wọn kò pọ̀ mọ́ kọ́kọ́ sọ pé ọmọ tó ṣe àbí?
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó ṣe, ìwọ ọmọ tó ṣe, ìyún tí ẹ̀kọ́ lọ́rọ̀ báyìí.
Wọ́n ní ìyún kọ́ lọ́rọ̀.
Torí tí wọ́n pé wọ́n ń wá wọn ò rí wọn, wọn ò rí.
Wọ́n ní làwọn wò wọ́n ò rí. Wàláì wọn tí mú wọn kọjá irú ìta ń bẹ̀ wọ́n. Bí mo ṣe gba kọ́ nìyẹn, mo sì ti ń wá látọ̀sẹ̀ méjì. Náà bá ní sẹ́yìn nìyá alágbájá, mo lé mi nì. Náà bá ní àwọn rí ibi báyìí, ó ń rìn lọ ní hòhò, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni ẹ máa ṣe o, ẹ mọ̀ yíwà yín padà o. Náà bá ní àwọn ò mú wa bá yín lọ́lẹ̀, sẹ́ǹdì owó mọ́tò. Mo ṣá wòwò, mo ṣá sẹ́ǹdì ẹ̀, wọ́n ṣá mọ ọmọ mi wá. Ńgbà mo rọ ọmọ mi bí ṣe ń họrí tí ń họra ni tí ń họ gbogbo ẹ̀, ọmọ mo ṣá ń bá gbé àpẹẹrẹ ìgbàgbọ́ màá fún un, bá ṣe lè màá fún un. Ṣé wá rí tó wá di ní ìjẹta yìí, lọmọ ìbá tó bẹ̀rẹ̀, wọ́n mọ̀ gbé mi ṣépè búkúbúkú ni. Àwọn gbogbo ibi tí mo wá ń dé pátá, wọ́n sọ pé àwọn ó padà mú yín lájẹ̀ tẹ́ ẹ̀ bá múra, ẹ̀yin sì kọ́lẹ̀ ń bẹ́ǹdì ọ̀rọ̀ wọn, ìyá yín náà fi ń jẹ àwọn ọmọ yín.
Wípé ẹ̀ṣẹ̀ ni ẹ wá, ẹ sì tí a ti ní ẹ lọ bẹ̀bẹ̀, lẹ́ẹ̀ ti bẹ̀bẹ̀, mo ìdáríjì yín. Mo bá ní ó dà, kí ni màá wá ṣe báyìí? Ńgbà ọmọ ń gbé dé ńjẹta, mo ṣáà nìkan tó wá bá mi mú lọ, kán lọ dé. Ńgbà àwọn àáfàá mú lọ, tí wọ́n mú lọ bẹ̀, àwọn ní bí n bá rí owó táwọn ní kí n kó wá kó wá, àwọn ò wá já ọmọ mi fún mi padà. Mo ní kò sí wàhálà. Ṣé wá rí ngbà mo rí i pé ẹ̀mí mi fẹ́ pin lónìí, bí n bá ti ń gbé bíi pé màá wá mi ní ilé wa, tí n bá ti ń gbé bíi pé màá wá mi ní ilé wa, mo ní gbogbo ẹ̀ lónìí, ọmọ òkú ọmọ òye á kì í yẹ ẹ̀kú èèwọ̀ ọmọ. Bí wọ́n bá fẹ́ pa mí, kán fẹ́ kan pa mí, mi ìkúkú ráyé lò tẹ́lẹ̀, àtòkè náà ti já mi bọ́. Èmi tó jẹ́ pé mo mọ nǹkan tí mò ń kà. Ìjọ kan, aláàjì, lẹ́yìn ìjọ tí mo lọ kó àwọn ọmọ mi ní àlá tí màá kọ́kọ́ lágbára ń báyìí, mò ń ka owó nínú ke tí mo fi, torí mo máa ń supply ọjà ni. Mo wá ń ka owó yẹn lọ́wọ́, bẹ́ẹ̀ràn dúdú ń ṣe dénú. Ó rí gbogbo owó kò gbé, ó kàn lọ bí Better Life nú ẹ̀ ló gbé lóúnjẹ. Kí n fún lọ́rùn, kí n gba owó yẹn lẹ́nu ẹ̀, mi ò rí, ó dọ̀fẹ́ lọ.
Lójú àlá?
Bẹ́ẹ̀ ni. Ó tún wá di ọ̀sẹ̀ tó tẹ̀lé, mo tún lálàá pé mò ń wẹ̀ iléèwẹ̀, iléèwẹ̀ yẹn dòdò yìí mi ká òdòdó. Ẹran dúdú ń tún wá, ó mu gbogbo omi ń gbẹ tí ó kù kankan. Ẹ ṣe léjì. Ọmọ mi gangan ó ń jáde lọ lára ètí mu kóló yìí, ẹyẹ àṣà sì balẹ̀ lórí lójú ayé kó mú báyìí, ọmọ òrí mú ló súré padà wá bá mi ńlé. Mo ní kò sí wàhálà, Ọlọ́run ó gba gbogbo ògo, mo wọ̀rí. Èyí tó mu títí ń bọ́ra lẹ̀ lójú àlá mi, wọ́n tì mọ́lé, wọ́n fi géètì tí ọmọ òfin mọ́ rí ìta, wọ́n fi sí, wọ́n fi kọ́kọ́rọ́ tí mo wá débẹ̀. Mo ní à, ọmọ mi rèé. Ó pé mọ́yìn mi, ẹ gbà mí, ọmọ mi rèé, kí ló ń wá ń bì náà? Bá ní kí ni ọkùnrin ń jókòó, ó fàgà jókòó, mi ò rojú ẹ̀, bí òjijì ló ṣe rí. Èsì tí ó fún mi, ó ní bó bá wá jọmọ rẹ̀ ń kọ́ lọ́mọ tán ti fi dá mọ́jẹ̀mú fáwọn inú ẹgbẹ́ òkùnkùn ni wọ́n sọ pọ́mọ rẹ̀ níbi mo ti wá ń struggle kí n já kọ́kọ́rọ́ ẹnu ọ̀nà tẹ̀mí àtọkùnrin wọ́ọ̀dì mu. Bí mo ṣe lajú nù.
Ẹ rí já?
Ní rí já. Bí mo ṣe lajú nìyẹn. Àwọn ọmọ méjèèjì wọ́n wà ń fòrò ẹ̀mí mi dé ojú ikú. Àwọn méjì tó kù, wọn jẹ́ wọn ó ní nǹkan kan wọn rí ṣe. Ìkan ó ní irinṣẹ́ bíi mẹ́ta, ìkejì bẹ́ẹ̀ náà ni. Kò sí èyí tí ò kọ́ṣẹ́ nú àwọn ọmọ mi. Bàbá wọn ti kú tipẹ́ tí mo ti ń kó wọn kì, tí mo ti ń wò wípé tó bá dọjọ́ alẹ́ mi, ń padà máa jèrè àwọn ọmọ mi. Mi ò jèrè ọmọ aláàjì. Ìyá ni mo jẹ́, ìyá ni mo jẹ́. Gbogbo nǹkan níbi ni mo ti tà, mi ò ní nǹkan kan mọ́, wọ́n dín rádaràdà. Ìyá ni mo jẹ́ o, mi ò jèrè ọmọ, mi ò jèrè ọmọ. Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí o, kó gbà mí o, mi ò lè ṣiṣẹ́ mọ́ o. Èmi gangan orí bẹ́ẹ̀rì iná náà ni mo rí ìyá mi kúrúkúrú náà mú mi lórí bẹ́ẹ̀rì lójú àlà náà, gbóúnjẹ fún mi, wọ́n ní kí n máa jẹ. Mo bá jó oúnjẹ yẹn lójú àlà, oṣù 5 sí 6 ni mo lò lórí ìdùbúlẹ̀ àìsàn. Ara mi ti ń ṣí mọ́lẹ̀ tí mo ti ń rúnlẹ̀ pa. Bí mo ṣe rí tẹ́lẹ̀ kọ́ yìí, fọ́tò mi gan bẹ́nu báàgì mi. Bí ń dìde àìsàn tí mo dìde àìsàn yẹn, gbogbo ibi tá à ń dé, apẹ̀rẹ̀ tó mẹ́rin, wọ́n á ní kí n lọ́ọ́ mọ̀ bẹ̀ àwọn àgbà, páwọn àgbà ní bẹ́ńdì ọ̀rọ̀ mi, àwọn àgbà ní bẹ́ńdì ọ̀rọ̀ mi. Aláàjì, mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ o, wọn ò gbẹ́bẹ̀ mi o. Mo kékeré, mo yẹ́yẹ́yẹ́, wọn ò gbọ́. Wọ́n sọ mí di nǹkan mi o, wọ́n sọ mí darúgbó ọ̀sán gan. Àwọn ọmọ mi rè o, aláàjì, èmi náà rè o. Ibi mo bá gbèsè ayé mi dérè lórí ọmọ tí mo kó o. Ibi mo bá gbèsè ayé ara mi dérè lórí àwọn ọmọ tí mo kó. Mo bá gbèsè ayé ara mi dérè o. Mi ò jẹ́ kankan mọ́ o, mi ò ní kankan mọ́ o. Wọ́n ti sọ mí dọ̀mọ́ darúgbó ọ̀sán gan. Ìjọ 4 mo lè má jẹun. Bí mo ṣe jókòó wájú yìí, mo tọrọ àtàlílò olómi ni màá lọ rà, máa fi yọ̀ sí, kò ní lépo, kò ní ní kankan, òní máa fi jẹun. Gbogbo fírísà tí mo ní mo ti tà, gbogbo tí mo jẹ́ láyé, mi ò ní kankan mọ́. Half a plot ilẹ̀ ló kù fún mi náà, mo fẹ́ tà pé kàn fi máa tọ́jú àwọn ọmọ mi.
Kíyèsára o.
Èmi gánú àgọ́ ara wọn gbádùn òní kúfọ̀ládé mo ṣe.
Nígbà tí a bẹ̀rẹ̀ ètò lénìí, tá a gbanú ẹbí lọ, eré lẹ pé.
Ìjọ ta
Ogun tó le kì í wá láàrin ọ̀rẹ́ ẹ̀. Ogun tó bá wá láàrin ọ̀rẹ́, àfòmọ́ ogun tí ò ní gbòǹgbò ni. Ogun tó bá jogun iléeṣẹ́, àfòmọ́ ogun tí ò ní gbòǹgbò ni, a máa rọrùn láti ṣẹ́. Ogun tó bá dìde láti inú ẹbí, ogun burúkú ni o. Ó ṣeé ṣe kí àwọn ọmọ ìyá ọmọ wọ gàù lénìí tó bá jẹ́ pé wọ́n tiẹ̀ wà lọ́dọ̀ ìyá wọn, ìyá ìyá wọn, débi pé wọ́n tiẹ̀ wá kó wọn kúrò ní. Táàkùn ò fi wọ́n lọ́sìn tó yẹ pọ́dọ̀ ìyá wọn ni wọ́n wà láti kékeré.
Kátó kátó bá ní.
Wọ́n wọ ọgbà tí wọ́n kó wọn síbẹ̀, tí wọ́n kó wọn kúrò yẹn, wọ́n ti fara kó nǹkan. Yes, this is emotional and pathetic story.
Nítorí pé o apani wà nílé, apani wà lóde, àwọn ẹni bá lè wà sọ̀rọ̀.
Wo, tó o bá ti bímọ tiẹ̀, má ti jẹ́ kàn wọ́n kó o tún bí mi lè. Tí wọ́n bá ní kí ló dé, bò ló ṣe tọ́ kó o ní ẹ̀gbọ́n rẹ̀ ọ̀bọ̀ tọ̀ kọ́lábù rẹ̀ ọ̀bọ̀ tètè mọ́ kó wọn mọ́ fọmọ tọrọ kí. Bẹ́ẹ̀ ṣe ń kó fún ìyá ọkọ ni ẹ máa kó fún ìyá ìyàwó.
Nítorí pé apani wà láyé.
Ẹ sọ ọmọ yín di tójú bọlé ẹran núrù.
Ẹ̀wẹ̀ ní bá ní o ayé sọ̀rọ̀.
Ní ìkúkú mọ̀ pé ìyá yìí ń bọ̀ lálẹ́ yìí tẹ́lẹ̀. Ṣùgbọ́n ibi tí ẹ̀mí darí mi sí lálẹ́ yìí náà ni mo gbà darí ètò lọ. Àdámi, má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Nǹkan ti bàjẹ́ púpọ̀ o. Ṣé ẹ mọ̀ sá? Mọ́tò tó bá l'accident, tó l'accident débi pé windscreen rẹ̀ fọ́, gíláàsì ẹ̀yìn náà fọ́, ilẹ̀kùn side kan wá parẹ́, tí wọ́n ra ilẹ̀kùn míì sí, tí wọ́n ra windscreen míì sí, tí wọ́n sì ra gíláàsì ẹ̀yìn náà sí, tí wọ́n wá ní pé bó ṣe já, bó ṣe ṣubú lulẹ̀, block ẹ̀ ti fọ́, wọ́n ra half engine sí, tí wọ́n rà sí bẹ́ẹ̀. Mọ́tò yẹn, tá a bá gbé títì tí wọ́n tún ṣe dáadáa, ṣé ó lè bá tuntun tí ò l'accident, ó lè bá dọ́gba? Kò lè bá dọ́gba, ṣùgbọ́n yóò sá mọ̀ ṣiṣẹ́. Wọ́n sì pè mọ́tò ìyá wa ní tó kù nù o. Ṣe é faramọ́?
Mo faramọ́ káwọn ọmọ mi sábọ̀.
Ó yá ju rárá fẹ́ lọ o.
Bẹ́ẹ̀ ni, káwọn ọmọ mi bọ́, kán bọ́ nu ogun, káwọn ọmọ mi bọ́, káwọn ọmọ mi bọ́.
Àwọn ọmọ yẹn ọ̀bọ̀, ṣùgbọ́n wọ́n ti dá àwọn nǹkan kan kọjá sẹ́yìn, èyí tó kù wọ́n ò lè lò.
Àmín.
Ṣùgbọ́n èyí tó bọ́ sẹ́yìn yẹn ó pọ̀ díẹ̀.
Mi náà mọ̀.
Ẹ̀yin náà mọ̀, èyí tó bọ́ sẹ́yìn yẹn pọ̀ díẹ̀.
Ẹni tí a bá là.
Ìjẹ̀bú, ẹ dìde màmá, ẹ dìde, ẹ dìde.
Nítorí pé o àṣà wà nílé, apani.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.